Káalẹ́ sà, mo kí gbogbo ilé sà.
Ẹ káalẹ́.
Ẹ jọ̀ọ́, má bínú, mo ti wá síbí báyìí rí, so àwọn àbúrò mi kò mọ wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wọn, so kò wá yé wọn. So ni mo fi wá ní màá try láti gòkè, màá máa béèrè àwọn ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín, so ẹ máa ní láti máa bá mi explain fún wọn kó lè bá yé wọn.
Ṣáwọn àbúrò yín yẹn wà ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà níbí báyìí.
Wọ́n ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n gbọ́ yín.
Ok, kí ni àwọn
So ìgbà tí mo ń ṣàlàyé fún wọn, mo ṣàlàyé fún wọn pé wọ́n ní ẹni tó bá ń ṣe Islam tó bá fi sílẹ̀, Ànábì ní pé kán pa wọ́n.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n ní irọ́ ni. Wọ́n ní Fatiha táwọn máa ń ké, wọ́n ládùúrà ni.
Wọ́n ní irọ́ ni. Ok.
Mo ní kò kí ń ṣàdúrà.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ṣe nǹkan kan báyẹn bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ nǹkan.
Fún àbúrò yín tó bá fẹ́ sọ̀rọ̀ ṣe get ká lè nǹkan tó bá fẹ́ béèrè ẹ ṣe ń béèrè yẹn, ká lè máa bá wọn sọ̀rọ̀ báyẹn.
Ok sà.
Ẹ káalẹ́ sà.
Sọ̀rọ̀ gidi.
Yà, ẹ kálẹ́ ìyá wa.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́.
Torí tá bá ní Muslim, tá bá fẹ́ ka Suratu Fatiha, mọ̀ pé òun la máa kọ́kọ́ kà kó tó di pé tá bá bẹ̀rẹ̀ ìrun àyíwá.
Láti fi kírun, bẹ́ẹ̀ ni.
So a máa ń sọ àmín.
Àyíwá. Bẹ́ẹ̀ ni. Ṣe lè ka Fatiha yẹn fún wa?
So a máa ń sọ àmín.
Má bá yín gbé síta ń sìn. Ẹ kà á ká tiẹ̀ gbọ́. Ẹ ṣe ìyá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Ọmọ ní àmín.
So ìyá wa, ṣe lè bá wa tún nǹkan tẹ kà yẹn ní Yorùbá?
Ah, bẹ́ẹ̀ ni sà.
Mo lè tún ní Yorùbá.
Ok, ẹ ṣe. Ẹ tún fún wa, ẹ ṣe.
Sà.
Yorùbá, ẹ ṣe.
Ok, bó mi ì mọ̀ dáadáa sà.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo irú nǹkan yẹn ń sìn, nǹkan tẹ máa ń kà ní 17 times lójúmọ́, ẹ wàá mọ̀ tún mọ̀ ṣe rí i pé ó rí bákan. Òun ni àkọlé wa ṣe máa ń wà níbi àkọlé ta máa ń lò. Nǹkan téèyàn ń kà ní 17 times lójúmọ́, kò wá mọ̀ lédè àbínibí ẹ̀. Ṣe rí i pé la ṣe ń sọ fáwọn èèyàn wa pé a gbúdọ̀ ṣèwádìí nǹkan tí ẹ̀ ń kà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe wàá mọ̀ pé nǹkan tẹ kà yẹn, kò sí ọ̀rọ̀ tó dá ń bẹ̀, lẹ́yìn pé Allah fúnra ẹ̀ tún sọ pé Allah àmẹ́tàlá ń bá sọ ọ́. Òkè Allah sọ fẹ́lẹ́dùmarè pé fi ẹsẹ̀ òun wá rinlẹ̀ lójú ọ̀nà tààrà. So tẹ bá wo Fatia yẹn, a máa gbé síta ń sìn fún yẹn, àwa kà msd bá wọn gbé síta ká lè fi hàn wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti lọ́wọ́n mọ́, kò sí gbogbo Quran bó ṣe tó, kò sí nǹkan tó dánú Quran. Fatia tẹ̀ ń kà yẹn, tẹ bá lọ́rẹ̀ẹ́ Christian, ṣe mọ̀ pé ẹ̀ ń ṣépè fún wọn nínú Fatia tẹ̀ ń kà yẹn? Tẹ bá ní family tó jẹ́ Christian, ẹ̀ ń ṣépè fún wọn nínú Fatia tẹ̀ ń kà.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò rò bóyá ẹ mọ̀. Tẹ bá ti ń ka Fatia ní 17 times, tẹ bá ní family tó jẹ́ Christian àbọ̀ rẹ̀, ẹ̀ ń ṣépè fún wọn ní 17 times.
Ah, not at all sà. Mi ì mọ̀ sà.
Ó yá, ó ní, "In the name of Allah, the most compassionate, the most merciful."
Ní orúkọ Allah tó jẹ́ aláàánú, aláàánú jùlọ.
All praise is for Allah, Lord of all worlds.
Allah ní gbogbo ọpẹ́ ni fún òun, òun olúwa gbogbo ayé.
The most compassionate, the most merciful.
Allah lóhun aláàánú, aláàánú jùlọ.
Master of the day of judgment.
Allah lóhun ni olùdájọ́ ọjọ́ ẹ̀san.
You alone we worship and you alone we ask for help.
Allah lóhun nìkan ni wọ́n ń jọ́sìn fún, ọ̀dọ̀ wọn nìkan ló ti máa béèrè ìrànlọ́wọ́.
Guide us along the straight path.
Allah ní ẹ fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà tó rú.
Ó yẹ ká tiẹ̀ bí ẹni gan pé ṣé Allah ni?
Inú igbó làlá ń lọ tẹ́lẹ̀, ó ti yà wọnú igbó.
The path of those who have blessed, not those Not those you are displeased with or those who are astray.
Ọ̀nà wọn tó ṣe ìrànlọ́wọ́ fún. Kó má jẹ́ ọ̀nà wọn tó ti ṣì lọ́nà, àwọn ẹni ègbé, àwọn Christian àtàwọn Jew.
Nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Ẹ wá ṣe ẹ wá ṣe àmì.
So àdúrà wo ló wà ńbẹ̀, ìyá wa? Tẹ bá ẹ wá sọ àmín. So àdúrà wo ló wà nù Fatia?
Bẹ́ẹ̀ ni. Ó ti yé mi sí.
Ṣe rí pé kò sáàdúrà níbẹ̀?
Àbí ó dàbí
So Muhammadu tẹ̀ǹtẹ̀lẹ̀ ṣẹ́gun bí ṣẹ́ mọ̀ nǹkan tó ní kó ṣe fáwọn obìnrin, ṣẹ́ mọ̀?
Rárá sà.
Ṣẹ́ mọ̀ pé Islam ò pọ́n obìnrin lé?
Sá.
Torí tẹ bá rà fáwọn máa ní Islam ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìrọ̀rùn ní, ẹ̀sìn ìdẹ̀ra ní.
Islam ò pọ́n
Ṣé mọ̀ pé nínú Islam obìnrin ò jẹ́ nǹkan kan?
Hello sir.
A wà pẹ̀lú yín.
Bọ̀ nínú Islam, àwọn àfáà gan máa ń sọ yí pé obìnrin, wọ́n máa ń pọ́n obìnrin lé. Àwọn àfáà gan máa ń pọ́n obìnrin lé.
Oh, mo ti rántí verse yẹn. Ms, ẹ bá mi fún wọn ní verse tó ti sọ pé tí wọn ò bá jẹ́ kí ọkọ wọn ẹgẹ́, ẹ bá ń gbé síbẹ̀ fún wọn. Àwọn pọ́n obìnrin lé lóòótọ́, ẹ ti rán mi létí, ẹ ṣe. Ms, ẹ bá ń gbé síbẹ̀ fún wọn. Wọ́n máa gbé dé nsìn.
Tó hard mọ́.
Tó yá tattoo, èpè gidi làlá ṣe fún wọn. So gbogbo ẹ̀ la máa fi hàn yín bẹ́ẹ̀ jóbìnrin torí ẹ ní Allah pọ́n wálé. So ẹ lè ka yẹn náà ká tó gbé yẹn jáde.
Quran chapter 4 verse
So ms, ẹ jẹ́ kí wọ́n kà á káwọn náà kó má lè jẹ́ wà láǹkà fún wọn. Ẹ ṣe, ìyá wa, ẹ bá wa wojú fóònù.
Ẹ tán mic. Quran la gbé síbẹ̀, Quran 4 verse 34.
Under.
Ẹ kà síta, ẹ kà síta.
Men are the protectors and the maintainers of women, because Allah has made one of them to excel the other, and because they spend to support them from their means. Therefore, the righteous women are devoutly obedient to Allah, to their husband, and guide in the husband's absence that Allah orders them to guide. E.g., example, their, what's this? Chastity, chastity, chastity.
Chastity, their husband support as to those women on who part you say in
Wait, that's true. Wale. Where is it?
Ó yá, ẹ continue. As to those women, ẹ continue láti bẹ̀rẹ̀.
Okay. Under. As to those women on which part you see ill conduct, what's this? Admonish them.
Admonish them first.
Admonish them first. Next, refuse to share their beds. And last, what is it? And last, beat them. Ah.
Ṣe nǹkan tí ẹ kà ń bẹ̀rẹ̀, ṣó yé yín nǹkan tá a là sọ?
Wọ́n ní kán náà. Bẹ́ẹ̀ ni sir, ó ti yé wa.
Kí ló sọ? Kí làlá sọ bẹ̀?
Ó ní pé tí ọkọ bá sọ pé
Díẹ̀díẹ̀ ni I understand the
Ok, nǹkan tó ń sọ ni pé ó ń ṣàlàyé pé ọkọ ni olówó orí aya, so wípé tí ìyàwó yín, ẹ̀yin ọkùnrin, ìyàwó yín tí ẹ bá ti bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, tó ń ṣorí kunkun, Alákọ̀ọ́kọ́, ó ní ẹ ṣe wáàsí fún un pé nǹkan tó ṣe yẹn mi láìkẹ́, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Kán nà wọ́n.
Tí ẹni yẹn ò bá tún change, ẹlẹ́ẹ̀kejì, ó ní kẹ́ ẹ forun dùn, kẹ́ ẹ kọ bẹ́ẹ̀dì ẹ̀ sílẹ̀, so kẹ́ ẹ ní sùn sẹ́gbẹ̀ẹ́. Then ẹlẹ́ẹ̀kẹta, tí ò bá tún gbọ́, ó ní kán lagi mọ́ lórí, kẹ́ lù ú lùkulù.
Sẹ́gbẹ̀ẹ́. Kán ná wọn pa. Kán ná wọn.
Kán ná wọn pa.
That's wickedness.
Get it. So ṣé Allah tó sọ pé kí ọkọ kó na ìyàwó ẹ̀ yẹn, ṣé Allah yẹn lè jẹ́ Ọlọ́run Olódùmarè?
Rárá sà.
So àwọn nǹkan kan tí ẹ ní láti mọ̀ gangan nìyẹn. Mo mọ̀ pé ẹ wò Allah tí ẹ̀ ń sìn nínú Islam, Allah ni.
Ok, Kaaba lélẹ̀.
Nínú Kaaba.
Ẹ Allah ni, Allah ni.
Láì ṣe jàkíṣà.
Ó ní ọwọ́ ọ̀tún méjì, so Allah nìyẹn. So
Ok, ẹ ṣé gan ni sà.
Àìṣetán.
Afẹ́ tẹ bá máa ń ṣe irun ojú, tẹ bá máa ń fix irun, tẹ máa ń ṣe ìjì, gbogbo nǹkan tá láǹsọ afẹ́ kẹrì, ẹ má lọ.
Okay, sir.
So ms bá wọn ṣí Sunan Nisai 5099. So torí nínú Islam, wọ́n ní àwọn àfáà ní pé Allah pọ́n obìnrin lé níbo?
Sunan Nisai.
Allah ò fẹ́ fojú rí yín, Allah àti Muhammadu. So mi mọ̀ pọ́n èèyàn náà gbọ́, wọ́n ní láì ṣe Jackie Chan, torí ọwọ́ ọ̀tún Allah méjì ló dàbí ìgbà tó ń ja kan fún lọ́yẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ̀ rí yìí Allah bàbá wèrè. So Sunan Nisai 5099, tabarẹ́yìn tí àwọn àfáà máa sọ fún pé Islam pọ́n obìnrin lé, ó ti o ẹ lọ. Tí ọkọ yín bá pè yín pé òun fẹ́ ṣe pàpà sùpé, kò bá rẹ̀ yín bí ẹ dé láti ibi iṣẹ́, ẹ lẹ́tọ̀ọ́ àti sọ fún ẹ, gbọ́dọ̀ sílẹ̀ bí okòkò máa wọ ọbẹ̀ ni. Ó ní tẹ bá lẹ̀ ṣe, Ọlọ́run màláìka máa gbé ọ̀tá yín ṣépè tílé àfimọ́.
It was narrated that Abdullah said,
So ms ó yẹ ẹ̀ka ẹgbẹ́ sókè. Abdullahi ó gbé wa débẹ̀ pé
The Messenger of Allah caused the women who do tattoos and the women who have them done.
Muhammadu Àtàlà wọ́n gbé àwọn obìnrin tó bá ya tattoo sí ara, àtẹni tó ń ṣiṣẹ́ yẹn bí òun ló ń yà, wọ́n gbé ṣépè. Ó yẹ jẹ́ àlọ́.
Alimutamisat, and the women who have their teeth separated for the sake of beauty. Olórí burúkú làlá.
Tá a bá rí obìnrin kan tó fẹ́ ṣe oge, tó lọ ṣe èjì, Allah àti Muhammadu gbé ṣépè wọ́n, èpè ńlá ni o.
Those who change the creation of Allah.
Bí ọkàn tiẹ̀ lọ gé irun ojú ẹ̀, ó lọ ó fẹ́ ṣoge díẹ̀, ó lọ mú weave on, ó lọ ó lọ gbé sí
Ó lọ lo makeup. Ó lọ ń lo makeup, òun ṣe òun kọ́ àtíkè, anything to anything oge, anything beauty.
Àti BBL.
So Anything àwọn tó ẹni tó ṣe BBL
Ah, ó ti sọ, ó ní tó o bá ti ṣe anything.
Tó bá ti ṣe irú ẹni bẹ́ẹ̀, ó ní ẹni òfò ni. According to Allah, ó máa ń gbé wọn ṣépè ni. Allah ò ń ṣe Ọlọ́run náà anyway. So Allah ẹni òfò ni, ó máa ń gbé àwọn ènìyàn, ó máa ń gbé wọn ṣépè ni. So ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé
So MSS gbé ibi tí ó ti ní tí wọ́n bá pè wọ́n náà kọ́ wá ṣe bàbá sùpé, tó bá lórí ẹ̀wọ̀n pé màláìka máa gbé wọn ṣépè. Ẹ gbọ́dọ̀ fix ìwé. Ẹ má lọ lè kéwú mọ́ o, lè kéwú orí burúkú ni wọ́n kọ́ wọn tó wà ń lè kéwú o. So fún ẹlòmíì tó bá tún fẹ́ ka bẹ̀yẹn, lè lọ ka Jami àti Mid 2783. Ibẹ̀ làlá tó ti ṣépè fáwọn obìnrin tó bá yàtà wọ́n ṣe irun ojú wọn, wọ́n ṣe weave on.
Ó ní Abu Abu
Ẹgbẹ́ sókè, ó yá.
Abu Huraira reported that Allah Messenger said,
Muhammadu ó gbé wa débẹ̀ pé
when a man invites his wife to his bed
tí ọkọ bá pè ìyàwó rẹ̀ pé òun fẹ́ ṣe pàpà súpé tàtàtà, tíyàwó bá lóore òun bí òun lọ bí iṣẹ́ ara ń rò òun, ara àwọn ò yá, bá lè mi àmọ́ ìṣẹ̀lẹ̀ láti ibi iṣẹ́ ni ó rẹ̀ mí, jẹ́ ń sinmi fún ìdí kan àbí ìdí kejì tó lóun ò ṣe, kí ló lọ́ máa ṣẹlẹ̀ sí?
and she does not come, and he, the husband, spends the night being angry with her.
Allah ní tí mọ̀ wàhálà tí Muhammadu ní pé tí ọkọ tí ara ọkọ dẹ̀ ti dìde bóun fẹ́ débẹ̀ sẹ́, ó fẹ́ ṣe pàpà súpé, tíyàwó wa ló ti rẹ̀ mí, bá lé mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ti rẹ̀ mí.
The angels curse her until the morning.
Allah àti Muhammadu nípa àwọn màláìka máa ṣépè fún obìnrin yẹn tílé àfimọ́, wọn á máa gbére, wọn á gbé iṣẹ́ ìpè
Mo mọ̀ pé ìdí tí Muhammadu fi sọ kínní yìí, ó jẹ́ pé ó fẹ́ ṣe àpàsùpé kọ́ lè máa làálẹ̀ fún
kọ́ lè máa làálẹ̀ fún msl. Ẹ̀rántí Kùránì kan, ẹ̀rántí Kùránì yẹn tí Allah àti Muhammadu sọ pé àwọn ìyàwó yín wọ́n dàbí oko fún yín.
àwọn ìyàwó ẹ̀ they are like
Kí a máa débẹ̀ náà sùn. Kò ń ṣòbí nìkan ló sọ, kò bá jára lé wọn, mọ̀lẹ́bí wọn, alábàágbé tó bá ti ṣe Islam. So ìjà sáré ka bíbá ẹ̀ fún yín.
Quran chapter verse 2.
Ẹ má kẹ́lẹ̀ máa mọ̀ pé táwọn afọ bá sọ wípé àdìsí kìíní kan irọ́ ni, àdìsí àti Kùránì jọ máa ń ṣiṣẹ́ pọ̀ ni. Ẹ wo ìta kàtán yẹn sìn, ẹ máa gbọ́, ẹ wá gbélé náà. Ẹ jẹ́ á lọ.
Quran chapter 2 verse 223. Your wives are like farmland for you.
Yéèpà, ẹ dákẹ́, ẹ dúró mẹ́ná. Allah àti Muhammadu ní pé àwọn ìyàwó yín wọ́n dàbí oko fún yín ni wàá.
So approach them consensually as you please.
Ẹ gbé sókè. Yéèpà, Allah àti Muhammadu nígbàkúgbà tó bá rìn kẹ́ máa tọ̀pá bọ́nú oko wọn, kẹ́ máa dáko láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bó bá ṣe rìn yín.
And send forth something good for yourselves.
Ha, ayé Allah àti Muhammadu ti bàjẹ́. So nǹkan táwọn à ń sọ fún yín pé Kùránì àtàdísì, àwọn àfáà máa sọ ẹ́, wọ́n lè fi lè ṣàdù, wọ́n lè fi lọ́wọ́n ṣe ìwúre fún yín, iná máa ṣe àmín, àmín náà yá Allah, àmín náà yá Allah. Ẹ wo nǹkan tí Muhammadu àtàlà gbé dání. So ẹ jẹ́ à lọ níbi tí ìyá àwọn ẹbí wọn bá ṣe Islam àtẹni tó bá fi Islam lẹ̀ ọ̀pá ẹ ṣe.
So Sunnah Nisai 1459. Ibn Abbas said,
Ibn Abbas ń gbé wa débẹ̀ bí Muhammadu ṣe ṣàlàyé pé
the messenger of Allah said,
Muhammadu òjíṣẹ́ Allah wípé
whoever changes his religion,
ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti lóun ò ṣe Ìsìlámù mọ́,
unalive him.
ẹ pa nípa sípayọ, kẹ gé apá, ẹ gé ẹsẹ̀, kẹ gé ọrùn ẹ, kẹ pa nípa àyà. Muhammadu àtàlà ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á tún lọ ìmíì kẹ máa rí.
Bọ̀ ẹ sà, tí bá sọ pé mi ṣe Islam mọ́ sí, ṣọ́ máa pa mí?
So ẹ jẹ́ ká sọ oore ọ̀fẹ́ tẹ jẹ́ ń sìn ni pé wọn ò tí ì gbé ṣẹ̀ríà lọ délẹ̀ Yorùbá. Tí Islam bá, tí wọ́n bá gbé ṣẹ̀ríà lọ dé, tí ṣẹ̀ríà lọ bá yín mọ́ ní Islam, Tẹ̀bálẹ̀ ṣe mọ́ ń gbà yẹn, wọ́n máa pọ̀ ta yín ni o. Àmọ́ lásìkò yìí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí gbogbo wa ti fi Ìsìláàmù lẹ̀. Ẹ lọ wo ilẹ̀ Haúsá ń sìn. Ilẹ̀ Haúsá, àwọn èèyàn lè fi Ìsìláàmù lẹ̀ ń sìn. Arákùnrin kan lọ ìlú òyìnbó lọ kàwé. Ìgbà tó lọ kàwé nílùú òyìnbó, ó wá gbàbẹ̀ di Kìrìsìtẹ́nì. Ìgbà tó wálé fọ́lùdé, wọ́n dẹ̀ mú wọ́n lọ tì í mọ́lé, wọ́n di ẹsẹ̀, wọ́n gbé lọ ilé ẹjọ́ gan, wọ́n lọ fẹ́ pa. Gbogbo wa lanú lẹ̀ pé kí ló dé? Ó lóun ò ṣe Ìsìláàmù mọ́. So tí ṣèríà lọ bá ti délẹ̀ Yorùbá, kẹ wá lọ sọ pé ẹ ṣe Ìsìláàmù mọ́, ikú lè rí ẹ̀ṣẹ̀ o. Àmọ́ kẹ ti fílẹ̀ ń sìn tí ṣèríà lọ kò tí ẹ̀ lè dé àwọn onígbà. Àmọ́ a lè mọ́jọ́ ọ̀la torí a ti ń ràn wọ́n alábọ̀dé kankan bí ọmọ àlè Rashidi Olúwo yẹn, tí àwọn èèyàn bọ̀ bá wà pọ̀ tọ́jú olórí wa, bó ṣe máa ń wọ́ọ̀lù nìyẹn o. Gbogbo wọn á kàn pawọ́pọ̀ wí nǹkan tó wọ́n fẹ́ nìyẹn, ṣó yé yín? Àmọ́ tí gbogbo yín bá ti fílẹ̀ tó dé, tó bá jẹ́ àwọn mẹ́ta náà ló ń ṣe, àwọn mẹ́ta yẹn ló máa para wọn. So bó ṣe dájú ni pé kí gbogbo wa ti fi Ìsìlámù lẹ̀. Ẹ bá dẹ̀ ti fi Ìsìlámù lẹ̀, ẹ nílò ẹ̀sìn kankan. Ilé ayé yìí, ẹ ṣiṣẹ́, ẹ ti mọ òfin ìlú, ẹ tẹ̀lé òfin, ẹ bọ̀wọ̀ fún ìyá yín, bọ̀wọ̀ fún bàbá yín, ẹ tẹ̀lé òfin ìlú, ẹ gbáyé ṣe dáadáa, that's it. Ẹ nílò ẹ̀sìn. Kò sí nǹkan tẹ̀sìn máa ń ṣe fún yàn. Ìbẹ̀rù ló máa fi ń fún yàn bí ah, tó bá ti ṣe wàá wọná. Ó yẹ iná ìwà ti bí ìwé jẹ́ ń bèrè lọ́wọ́ yín. Muslim ní tó bá ṣe Muslim, ò ní wọná. Christian ní tó bá ṣe Christian, ò ní wọná. So tó bá ṣe Muslim ń bí báyìí, ó máa lọ jóná ní ọ̀dọ̀ wọn Christian. Tó bá ṣe Christian, ó máa lọ jóná lọ́dọ̀ wọn Muslim. Ẹ jẹ́ ká gbé sórí náà. Àràbù àtòyìnbó, ṣé wọ́n á mú ọpọlọ wa ṣeré ni? Tí mi ò bá tẹ̀lé Àràbù, máa lọ jóná lọ́dọ̀ òyìnbó. Tí mi ò bá tẹ̀lé òyìnbó, máa lọ jóná lọ́dọ̀ Àràbù. Kí ló dé náà? So ó gba ọpọlọ. So ẹgbẹ́ sókè ms.
Quran chapter 4, verse 89. They wish you would disbelieve as they have disbelieved,
Wọ́n fẹ́ kó ṣàìgbàgbọ́ báwọn náà ṣe ṣàìgbàgbọ́.
so you may all be alike.
Ẹ wá jọ di bákan náà, ẹ jọ di déédéé.
So do not take them as allies unless they emigrate in the cause of Allah.
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́, má bá wọn ṣe, àyàfi tí wọ́n bá wá sí ojú ọ̀nà tí wọ́n gba ẹ̀sìn Islam.
But if they turn away,
Lẹ́yìn tó ti gba Islam, tó bá yí padà páwọn ò ṣe Islam mọ́,
then seize them
ẹ jí wọn gbé bí Boko Haram, ISIS, Al-Qaeda, àbọ̀yẹ máa ń jíyàn gbé wọn, bandit.
And unalive them wherever you find them.
Kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn, gé orí wọn, gé ẹsẹ̀ wọn, kẹ́ fi dágà gé ọrùn wọn dànù.
And do not take any of them as allies or helper.
Ẹ má ṣe mú wọn kan nú wọn ní ọ̀rẹ́ àbólórí aláàánú. Ẹ jẹ́ lọ síbi àwọn òbí. Aláàtúmọ̀ wọ́n tuntun sọ pé tó bá jẹ́ òbí yín ní òṣì Ìsìlámù, ó ní kẹ́ má bá òbí yín ṣe. Irú ẹ̀sìn wo nìyẹn ló ń kọ́ wa sóbì wa? Ẹ ní nǹkan tó wà nílẹ̀ wa, àṣà àti ṣe wa ò dáa. Ìrírí orí burúkú tẹ́ wá gbé wá ló wá ń kọ́ wa sọ́wọ́n òbí wa, ló ń kọ́ wa sọ́wọ́n mọ̀lẹ́bí, àwọn ará ayálégbé wa. Ah ah.
Bẹ́ẹ̀ni sir.
So tàbá ṣọpọlọ wálẹ̀, Ìsìlámù ò sì bá àwọn ọmọ Yorùbá.
So this is Quran Quran chapter 58, verse 22.
22.
Ó ní, you will never find a people on the last day
Bí àwọn èèyàn tí wọ́n gbàgbọ́ nínú àlá àti ọjọ́ kẹyìn, àwọn mùsùlùmí òdodo làlá ń sọ yẹn, ẹ̀ níbi wọn.
Loyal to those who defy Allah and His Messenger.
Yípa kí wọ́n wá ṣe dáadáa, àbí kí wọ́n fẹ́ràn, àbí kí wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀sìn Islam.
Even if they were their parents,
Ẹ̀wọ̀n bí tá a lọ, ó ní kò bá jẹ́ bàbá wọn àti ìyá wọn,
their children,
ọmọ wọn, kò bá jọ ọmọ yín,
their siblings,
àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n yín,
or extended family.
Àbọ̀wọn alábàátan yín, àwọn mọ̀lẹ́bí yín, ará àdúgbò yín.
For those believers,
Fún ẹ̀yin Muslim yìí o,
Allah has instilled faith in their heart
Allah lòun ti lé ọkàn yín
and strengthened them with a spirit from Him.
Ó ní òun ti lé ọkàn yín pẹ̀lú òun
Pẹ̀lú ẹ̀mí burúkú kan láti ọ̀dọ̀ Allah. He will admit them into gardens under which rivers flow. So ó máa gbé wọn sínú ọgbà ìdẹ̀ra níbi tí odò ti ń ṣàn ní abẹ́ ẹ̀, to stay there forever, kán máa gbé bẹ̀ títí láéláé.
Forever.
Ayérayé.
So bó ṣe rí nìyẹn. A ti ń gbọ́ yà.
Ó dìṣe ẹ̀ dáadáa. Gbàdọ́ gbé pepper soup yẹn dé, ìyẹn á ní no, má worry, ó fi curry, ó fi thyme sí, ó fi Maggi sí, ó fi iyọ̀ díẹ̀ sí. Bọ́ ìgbédé báyìí, òórùn yẹn lásán, àwọn sàábé Muhammadu wọ́n ti ń jẹ, wọ́n ti ń yà bí bá ṣí mẹ́jọ mẹ́jọ jẹ. Muhammadu kàn ní ah, lóòrùn báyìí, ó dẹyọ kan mú, ó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Tó wẹ̀gbẹ́ báyìí, tó bu ẹyọ kan jẹ báyìí, ó kàn pọ́n wọn ẹ̀mẹ̀wá àwọn tí ń kú ni. Ah, kí ló dé? Ó bá sáré pọ̀. Nǹkan tí ó yẹ kí Muhammadu kú lójú ẹsẹ̀ nìyẹn. A máa gbé yín débẹ̀. Ẹ jẹ́ á lọ. Ẹgbẹ́ sókè ms.
O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
fight the disbelievers around you.
Around you.
Ẹ bá gbogbo àwọn tí wọn bá ti ń ṣe Muslim tó wà lágbègbè yín, ẹ máa bá wọn jà jàgídíjàgan.
Let them find harshness in you.
Ẹ jẹ́ kí wọ́n bá ilé koko lára yín, kẹ́ máa dún mọ́ wọn ọ̀yìn ọ̀yìn bí ajá elékuru.
And know that Allah is with those mindful of Him.
Kẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé Allah wà pẹ̀lú yín tẹ́ ẹ bá ti ń ṣe jàgídíjàgan.
Usual.
So ibi tí Muhammadu ti jẹ májèlé àbí?
Ṣẹ́ńdì Ẹ jẹ́ á lọ bẹ̀ tẹ́ tó lọ.
Pé wọ́n ní wọ́n rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn èèyàn ẹ̀ pẹ̀lú èdè ẹnu wọn.
Gbé wọn débẹ̀, ó yẹ jẹ́ á lọ. MS òun kọ́ ló wà bẹ́ẹ̀ o, Quran 9:23. Ẹ ok, ó yá.
O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
do not take your parents and siblings as trusted allies.
Ẹ má ṣe mú àwọn òbí yín, àbúrò yín, bàbá yín, ẹ̀gbọ́n yín, gbogbo àwọn fámìlì yín, àwọn ẹbí yín, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò.
If they choose disbelief over belief.
Tí wọ́n bá láwọn ò ṣẹ̀sìn Islam, ẹ má bá wọn ṣe o.
And whoever of you does so,
Èyíkéyìí nínú yín tó bá lọ bóbi ẹ, mọ̀lẹ́bí ẹ, ọmọ ẹ, àbúrò ẹ ṣe tó
they are the
Ẹ kalẹ̀. Mo really appreciate bẹ́ ṣe fún àwọn ladies yìí ní full attention, àwọn àyànfẹ́ tó wọlé yìí, because mo feel pé nínú nǹkan tá à ń try láti jẹ́ káwọn èèyàn understand, àwọn Gen Z wa yìí gangan gangan ló yẹ kó jẹ́ target wa. Ṣe understand? Because ṣẹ́rí, they are very learned. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kàwé tó jẹ́ pé tó bá dé ilé tán, lẹ́yìn tó bá kúrò níbí báyìí, wọ́n tún máa lọ kà á, because èyí tó bá rú wọn lójú nísìnyí, wọ́n máa understand pé okay, àwọn lè convert ẹ̀ sí English káwọn understand ẹ̀.
Ará bí o, wọ́n lè rí yẹn ṣá. Bọ́ ṣe bú wa tó bàtà gbẹ̀rì jáde fún wọn, táwọn náà kà tó rí ara wọn ṣe wọ̀ tó fi lọ báyìí sí tó bá wà, wọ́n á máa ro ní ọkàn wọn á wà ń bẹ̀.
Wọ́n lọ tún kà.
Owó ìjẹ́ nìyẹn. Àwọn ẹ̀yin obìnrin gangan la fẹ́ kẹ́ kúrò. Táwọn obìnrin wá di fi Islam lẹ̀ àti bọ́ ní oko ẹrú nìyẹn. So ẹ ṣe ms ẹ jẹ́ àlọ́.
A kàn A kàn máa ka bí kékeré kan níbí, so ká wá lọ ka nǹkan tó pànà bí. Wọ́n ní narrated by Abu Huraira.
Abu Hurairah ń gbé wa débẹ̀ pé
When Khaibar was conquered,
nígbà tí wọ́n gba ìlú kan tó ń pè ní Kaiba, Muhammadu gbógun lọ́bẹ̀ ní o. Ẹ gba Ìsìláàmù mi, gba Ìsìláàmù, ó kàn déédéé gbógun débẹ̀ ìlú yẹn. Bó ṣe débẹ̀, ẹ jẹ́ àlọ́.
A roasted poisoned sheep was presented to the Prophet.
Ẹ Ṣé ń gbọ́? Wọ́n ti ṣe àgùntàn bọ̀lọ́jọ́ yẹn, àgùntàn bọ̀lọ́jọ́, ẹ mọ pepper soup, wọ́n ti sè é tó rọ̀ tó, wọ́n fi kọrí sí i, wọ́n fi thyme sí i, wọ́n fi magí sí i, wọ́n fi iyọ̀ kékeré ráńpẹ́ sí i, Wọ́n wá fi òróró díẹ̀ sí i, ó wá ń ta sánsán.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Thyme sí. Àti epo.
Òun ló fi yámútu Muhammadu. Ẹgbẹ́ sókè.
As a gift.
Wọ́n fún Muhammadu bí ẹ̀bùn. Ha!
Now, narrated by Aisha.
Muhammadu. Ẹni sọ àkànbẹ́ jẹ́ nǹkan fún Muhammadu. Ah, àbẹ̀ẹ̀kú bẹ́ẹ̀kú o, ikú lòun ò bẹ̀ẹ̀bẹ̀, ikú mú Muhammadu bàbá Fátímọ̀ lọ. Muhammadu onídọ̀run re, àtúkútúkú Muhammadu lọ́run. Muhammadu májèlé ló jẹ ló pa Muhammadu. Wọ́n fún bá sí ẹran mẹ́ta ló jẹ, ẹyọ kan tó bù ló gbọ̀run alákejì lọ. Abẹ́ẹ̀kú bẹ́ẹ̀kú o, ikú lòun ò gbẹ̀ẹ̀bẹ̀, Muhammadu bàbá Fátímọ̀, ó báyé jẹ́ bọ̀run jẹ́ tì í lọ. Ẹ jẹ́ àlọ́, ó yá.
Narrated Aisha.
Aisha ló wá ń ṣàlàyé bí baálé ẹ̀ ṣe kú.
The Prophet in his ailment in which he died
Ha! Muhammadu lórí àìsàn ikú tó pa á.
used to say,
Muhammadu máa ń wí pé, ah,
"Oh, Aisha,
Aisha ìyàwó mi, bẹ́ẹ̀ ni tó ń já lẹ́nu ẹ̀ tó ń pẹ́ jẹ.
I still I still feel the pain.
Bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ń yọ ọmú ẹ̀ ló yọ létí ẹ̀. Ah, ara ní ìhun Muhammadu, lára ní ìhun, ara ìrora yìí pọ̀.
I still feel the pain caused by the food I ate at Khaibar."
Ah, ìnira yìí pọ̀.
Yéè, lórí májèlé tóun jẹ nílùú Kàíbà. Ah, bẹ́ẹ̀ ló pẹ̀jẹ̀.
And at this time,
Ah, lákòókò yìí, Aisha ìyàwó mi, jọ ṣàánú mi.
I feel I feel as if my aorta is being cut from that poison.
Ah, Aisha. Ah, Aisha, ṣàánú mi, gbogbo fún òun ti já bútẹ́bútẹ́ bútẹ́, ó ti já. Ah, ah.
So bí Muhammadu ṣe kú nìyẹn.
Bí Muhammadu ṣe gbẹ́ bó ṣe gbẹ́mìí mì nìyẹn o.
Kó tiẹ̀ tó wá kú, a ní Jubril Jubril gbàdúrà fún Allah gbàdúrà fún Bóyá kú nìyẹn.
Bó ṣe gbẹ́mìí mì. Bí Muhammadu ṣe gbẹ́mìí mì nìyẹn. Muhammadu ó yẹ káka bẹ̀rẹ̀ fún èèyàn náà. Muhammadu ka gbogbo kéwú tó wà nù Quran, ó fi atẹ́gùn sára báyìí. Ó tún sọ fún Aisha, ó ní kó máa ka kéwú sí ẹnu omi, ó ní kó máa fàtẹ́gùn sí òun lára báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó ṣiṣẹ́. Arab level, irọ́ lásán. Wọn mo ṣe máa ń wo àwọn àfáà pé kò sí kéwú tó lè kà, kò lè wo orí fífọ́, kò lè wo ejò tó bá sún ẹ̀jẹ̀.
Irọ́ lásán.
Muhammadu tó mú kéwú wá, ó ka kéwú nígbà tó jẹ májèlé, kò rí májèlé yẹn, kò rí àìsàn sí.
Òótọ́ ni, ẹ wò nǹkan tí mo sọ
Ó fàtẹ́gùn báyìí, kúlẹ̀ aláwọ̀ aláwọ̀ sọmọ láyé kúlẹ̀ aláwọ̀ fatia bisimilayi amọ̀nà, gbogbo ẹ̀, kò sí ètò ṣiṣẹ́ o.
Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́.
Muhammadu ó kọ́ àkùnrin.
Ìtàn lásán ni now.
So kí wàá làwọn ń tan wa fún Arab level.
So Mr. Akanbi Orílowó, àmọ́ bóyá Mùsùlùmí ni wọ́n ti wà ń bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 báyìí sìn tọkàn dúró sí òkè. Mr. Akanbi Orílowó.
Ms
Ṣé ẹ ti sọ̀rọ̀ ni?
Èmi yóò gùn mi tí sọ̀rọ̀, mo ṣe fẹ́ sọ̀rọ̀ náà ni.
Ẹ̀gbọ́n sókè.
Bí àwọn ìyá wa ti béèrè nǹkan tó fẹ́ béèrè tán, a máa dá Mr. Akanbi lóhùn. So ẹ mọ Ṣùgbọ́n Mr.
Wọ́n ti délẹ̀.
Akanbi ṣe tán, ìyá wa?
Bẹ́ẹ̀ ni sàbò mo wá fẹ́, ẹ má bínú nítorí Ọlọ́run, ṣe understand.
Ẹ má
Ìyá ẹ ṣe
Ọlọ́run á máa fi àbí ẹ máa ìmọ̀ yín ò ní kú.
ẹ bẹ́ẹ̀ ni Ọlọ́run Olódùmarè, bẹ́ẹ̀ ni àṣẹ.
Ẹ̀hẹ̀n. Mo fẹ́ béèrè pé ṣé ìgbàgbọ́ wà, as in pé ṣé èèyàn lè ní ìgbàgbọ́, like mi
Ìyá wa, ẹ jẹ́ ṣe báyìí, ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́?
Pé nǹkan téèyàn believe in àbí like nǹkan tó ní ìgbàgbọ́ àbí tó lórí.
Tẹ́ ẹ bá mọ̀ lẹ́lẹ́ mọ̀ kò rí ṣe. Ẹ náà mo ní kẹ́ tú sí wẹ́wẹ́, ṣe lè tú sí wẹ́wẹ́ ìtumọ̀ ìgbàgbọ́?
Lórí àyíwá.
Ẹ bá fẹ́ máa ṣàlàyé fún yín. Ok, nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ ni pé nǹkan tí wọ́n sọ fún yín Ẹ náà bẹ àwọn náà fẹ́ ṣàlàyé fún yín nǹkan tó ìtumọ̀ ìgbàgbọ́ ni nǹkan tí wọ́n sọ fún yín, kò sí ẹ̀rí fún ẹ, kò ṣẹlẹ̀ bọ̀, ẹ kàn gbà á bẹ́ẹ̀ pé ah, mo gbà bẹ́ẹ̀.
As in pé nǹkan téèyàn ní believe ní.
Ṣó ti yé yín? Nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn. Wọ́n sọ fún pé Muhammadu ogun ẹṣin ó fi lọ sí ọ̀run, ẹ rí, kò sẹ́rìí fún, kò sójú yín, ẹ dẹ̀ gbà á.
Bẹ́ẹ̀ ni
Ìtumọ̀ ìgbàgbọ́ nìyẹn, ṣe get?
Ẹ ṣé gan ni.
So ẹ ṣe, ìyàwó, ẹ káàbọ̀.
Then thank you so much, sir.
So ẹ ṣe, so bẹ ṣe wà ń sìn bí kẹ jẹ́ lọ́ọ̀yà, kẹ jẹ́ ẹnjìníà, kẹ gbé orílẹ̀-èdè wa ga ló tẹ́ àwa lọ́rùn.
Bẹ́ẹ̀ nǹkan tó jẹ́ kí n wá síbí ètò náà ni ọlá pé ó ní nǹkan kan ṣe òun níbi iṣẹ́. Ìlú Àràbù ni gbogbo wa wà. So ó wá ní inú ń rùn òun, wọ́n fún òun lómi sẹ́mísẹ́mi, òun mú, kò ṣiṣẹ́ kankan. Òun wá bọ́ síta, òun kàn mú ewé kan níta pé òun wá rí ewé, òun wá já. So òun dẹ̀ lò ó, so kíní yẹn dẹ̀ relieve òun.
Àti òṣogbo ti máa lò.
Ló bá sọ pé ṣé ìgbàgbọ́ ló wà nínú ẹ̀ ni àbí kí ni? So ibi tí ó fẹ́ sọ̀rọ̀ lọ tí kò yé gangan níbẹ̀ nìyẹn.
Wọ́n ka kí ó ṣe wé yẹn, so ẹ get, kò ń ṣe ìgbàgbọ́.
Mi ka anything.
Kò ká anything.
Ẹ ṣùgbọ́n ebi ó dàbí kéèyàn lo paracetamol, ẹ mọ̀ pé lògùn orí fífọ́ ni, ẹ mọ̀ pé ẹgẹ́ bí àwọn tẹ lò ló ṣiṣẹ́ bọ̀, kò sí nǹkan tó ń jẹ́ pé Muhammadu tó mú Kùránì wá gbà tó jẹ májèlé, wọ́n ka gbogbo Kùránì fún Jùbírì kan tún bá káyà tí Jùbírì tún bá fa oríṣiríṣi irọ́ lásán, ṣe get?
Wàláì.
So
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan sir, mo really appreciate it. Bàbá Olówó Èkó, ẹ ṣé gan sir.
So Olúwa ló ṣe.
Thank you so much.
Olúwa ló ṣe.
Quran ìtàn.
Mr. Àkànbí, ẹgbọ́n sókè.
Thank you, brother. Thank you, brother. Kí àwọn àǹtí wa tó lọ, mo fẹ́ chip nǹkan kan, ẹ má bínú. Tí ẹ bá dọ́dọ̀ anybody, bóyá àfáà, bóyá anybody àbí ṣéwù kan, àwọn máa convince yín pé nǹkan táwọn people yẹn kà fún yín, àdìsí yẹn kò sọ yìí, kí ni irọ́ náà pa o.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n bá sọ pé Wọ́n bá sọ pé sọ yìí, nǹkan tó jẹ́ ní òótọ́ fọwọ́ sí ló ń jẹ́ sọ yìí.
Ẹ má dẹ́nì kọ́ lọ mú ìtumọ̀ ẹ̀ wá, àbí?
Tán bá ti sọ anything bẹ́ẹ̀ yẹn fún yín, irọ́ náà pa, ẹ má gbà. Ìyẹn ni àkọ́kọ́ tí mo alright.
Bẹ́ẹ̀ni sir.
Olówó Èkó MS, ẹ kálẹ̀.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣeun.
Olódùmarè á gbà fún gbogbo wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Program alẹ́ yìí ó dùn mọ́ mi gan, ṣùgbọ́n látijọ́ ìta àtijọ́ wa tipẹ́tipẹ́, ó yẹ kí n máa rántí Àkànbí. Mi kàn kí ń rí bàbá mọ́ ni. That is ọba lọ́mọ. So now, Nǹkan tẹ́mi fẹ́ try láti sọ ní most time, mo máa ń try láti jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, kí àwọn ọmọ mi wà aware, torí pé àwọn ti jẹ́ àwọn tó ti wà ní higher education, obìnrin dẹ̀ ni wọ́n. Tí n bá fẹ́ kán participate fún nǹkan báyìí tèmi ń sọ fún wọn, kí àwọn náà witness ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń gbé jáde kán máa kà fúnra wọn. Àwọn máa ń jẹ́ àwọn ọjọ́ tí a máa ń mú àwọn àáfàá kan sọ́wọ́ ẹ̀ kí n tètè gbé mi wọlé Àkànbí Orílówó.
Tẹ bá ti sọ ní comment, tá bá ti rí àwọn nǹkan tó bá rí máa sọ fún wa, á lè ṣẹ̀gẹ̀ because tẹ bá wò àwọn ọjọ́ ọ̀la wa gangan ló yẹ ká já, torí tẹ bá rí àwọn àgbàlagbà míì bí bàbá wa kan tó wá lọ́jọ́ wo, wọ́n rò tọ́ yẹn báyìí, àmọ́ bàbá tó ti ju bí 60 lọ, wọ́n rò pé kò sí nǹkan tó wọn fẹ́ ṣe bọ̀, wọ́n rò tọ́ bọ̀.
Ok, torí mo máa rí pé ṣe ṣe
Àwọn tó jẹ́ wọn ọ̀la wa, tó bá ti yé wọn, wọ́n á tètè ṣàtúnṣe. So àwọn gan dẹ̀ lèmi rò pé ó yẹ ká yọ àga àwọn obìnrin wa, àwọn la máa yọ, torí tá a bá yọ àwọn obìnrin wa, ibẹ̀ ni ewu máa wà nídìí pé obìnrin wa lọ fẹ́ Fúlàní, á lọ ní ẹ àjọ ń ṣe ìsìlámù ni.
torí ẹ̀ lèmi
So gbogbo nǹkan yẹn ó ṣe pàtàkì.
Ẹ ṣe gan torí ẹ̀.
Èèyàn mi.
Amazing, ẹ káalẹ́ sá bàbá.
Èèyàn mi.
Ẹ káalẹ́.
MS bàbá, ṣe wà pa o. Mo ní pé ẹ sọ̀rọ̀ lórí message tí mo send sí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní kẹ́ lè bá àwọn èèyàn púpọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mi mọ̀ bí mi ní nọ́mbà MS bá ti send mi ní nọ́mbà olówó Èkó bá ti send ẹ̀ sí olówó Èkó náà. Mo ti send ẹ̀ sí MS bàbá yẹn tẹ́lẹ̀, bàbá náà lè ti gbọ́ message yẹn, mo ti send ẹ̀ sí WhatsApp wọn, but mo wá fẹ́ play ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa sọ̀rọ̀ lórí ẹ̀. Mo bá lady kan pàdé ni, mo lọ drop mọ́tò mi fún repair, so mo wá gbé Uber lọlé. So ibi tí mo ti lọ gbé Uber share, mo lọ mú èmi tí mo ti lọ ń ṣàròrò bá gbé lady kan wá pẹ̀lú mi lẹ́gbẹ̀ẹ́ mi, ó gbọ́mọ ẹ̀dá, ó wà bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, white British tó lọ́mọ kékeré. Ọmọ tó gbé dání is maybe 1 or 2 years old. So nǹkan tó wá ṣe mí kàyéfì tó yẹ kí n bẹ̀rẹ̀ sí engage woman yẹn ni pé mo rí i pé ó borí. Ah, mo wá wà confused pé, ah, obìnrin òyìnbó white British tó borí, ṣé Muslim ni ẹ ní nǹkan kan? Ó bá ní Muslim lòun o, pé òun ti ń ṣe Islam láti age 16, pé òun convert láti age 16 ni, pé òun dẹ̀ ti wà 28 báyìí. Bí tí mo ti interrogate ẹ lọ, mo ṣáà mọ̀ pé ó ní Egyptian lòun fẹ́. Ibi tí a wá sọ ń sọ̀rọ̀ lọ, ló wá send, ló wá bẹ̀ sí sọ̀rọ̀ nípa Islam fún mi. I had to be compelled to put her on the recording. Mo láti fi sí recording kẹ́ máa gbọ́ nǹkan tí obìnrin tó ń sọ lẹ́nu, kẹ́ lè mọ bọ́sẹ̀ yé báyé àwọn pípọ̀ yìí jẹ́ dé. So mi mọ̀ bí ẹ máa gbà mí láàyè láti play voice note yìí, kí n play ẹ̀, kí wọ́n máa tákùlẹ̀ nǹkan, máa gbọ́ nǹkan tí gẹ̀yìn sọ.
Ẹ play ẹ̀ sà, à ń gbọ́ sà.
All right, sir. All right. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n play the second one first.
Respectfully. That's Yes.
Really?
It's my entire life's mission to take my family and leave.
So okay, say for example, is this a boy or a girl?
Boy.
Your son. Are you training him to be a Muslim?
Of course.
You're raising him as a Muslim?
Of course.
So in future, in like when he's 18 years old and he's just decides to rebel and say, "Mom, you know what? I don't want to do this Islam anymore. I want to do something else." In the Quran, it says that if somebody was a Muslim, raised a Muslim, your right is for you to take that boy, advise him to come back to Allah. And if he refuses, you have to grab and seize him and kill him.
Yeah.
Are you going to do that to your son?
Yeah.
You will do that to your son. You're scaring me.
Ṣé gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Mo ṣì ń play ẹ lọ bọ̀, mo fẹ́ kẹ́ ṣe gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn, kẹ́ lè mọ ibi tó ti ba ayé àwọn èèyàn jẹ́ dé. Ẹ gbọ́ nǹkan tó sọ, ó ní òun máa pa ọmọ òun, ó ní òun máa pa ọmọ òun. Ah, ara mi bù tẹ́ jẹ́rò tútù mú mi wá ni. Ọmọ tó ọmọ kéré, ó ní òun máa pa tó bá ṣẹ̀sìn Islam mọ́, pé tó bá ti pé tó bá ní òun ò ṣe mọ́, pé òun máa pa. Kò tán síbẹ̀ o, ẹ máa gbọ́ lọ.
If my son did that, I swear to God, I swear to God, if my son ever turns to me and does this, and a'udhu billahi minash shaitanir rajim, I don't think Allah will do this to me. I really don't think Allah will do this to me. Maybe He will do this to me. Maybe He will test me like this. I will do it.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní bóyá Allah máa fẹ́ test òun pẹ̀lú kinní yìí, wípé ó ní, "I swear I will do it," wípé òun mọ̀ pé Allah ò ní test òun pẹ̀lú nǹkan báyìí. Òun náà tún ń ro lọ́kàn fi ara rẹ̀ pé, ah, ṣé òun máa ṣe kíni? Because bí ṣe mú ah, ó máa pa ọmọ ẹ̀.
Ó ní ẹ bóyá Allah lè fẹ́ test òun pẹ̀lú ẹ̀, but tá Allah bá tẹ̀ test òun pẹ̀lú ẹ̀ pé I swear.
Kẹ́ tó máa tẹ̀síwájú lọ, àwọn ọmọ Arab tí wọ́n kàn bí sí ìlú òyìnbó náà ni, torí kẹ́ tó rí òyìnbó tó ṣe Islam, àfi ẹni tó bá ti ní ọdẹ orí ló lè ṣe Islam.
No, eléyìí lọ́dẹ orí, eléyìí lọ́dẹ orí because mo bèèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ máa gbọ́ so Sí òyìnbó nǹkan tó ṣe Islam lẹ́yìn tó bá lọ́dẹ orí, bọ̀tẹ́ bá wá rí míì tẹ́ ẹ̀ mọ̀ pé kò ń ṣòyìnbó, ọmọ Arabu tí wọ́n bí sí ìlú òyìnbó ni. Ẹ ṣe.
Eléyìí lọ́dẹ orí, eléyìí lọ́dẹ orí, white British ni, ó lọ́dẹ orí because ó ti ní òun, ẹ máa gbọ́, ó ní òun àti ìyá òun àti bàbá wọn ò sọ̀rọ̀, pé òun ti fi òun because ó ti òun ti jìnnà sí wọn. Ẹ máa gbọ́ lọ.
You'll kill your son for Allah.
Yeah, I'll turn him If he did some nonsense, of course, Abraham also wanted to kill his son for Allah.
Ẹ gbọ́, ó ní Abraham himself wants to kill his son for Allah, pé òun máa ṣe, pé òun máa pa ọmọ òun fún Allah. Ṣé ń gbọ́?
Come here, baby.
Oh, this is crazy. And you are a white British.
I'm a white British.
Sorry, who convinced? How did you get convinced like this?
I read the Quran myself. Nobody, come on, baby. Nobody convinced me of it.
Ṣé gbọ́, ọmọ ẹ̀ ló sọ̀rọ̀ mẹ́rin tó ní "Come on baby, come on baby." Ó ní òun ka Quran ni. Mo ní èmi béèrè pé ta ló convince ẹ̀ tó fi believe nǹkan tó believe? Ó ní òun ka Quran ni, Quran lòun kà tóun fi gba nǹkan tóun gbàgbọ́ yìí. Ẹ máa gbọ́ lọ.
This this is the I've never heard of this before in my life.
I didn't know any Muslim. I knew no Muslims. I did it myself.
This is weird.
The truth is that all
Quran chapter 4, verse 89 says, if you were a Muslim before and you stopped being a Muslim, I should advise you to come back to Islam. If you refuse to come back to Islam, I should grab and seize and kill you. And you're saying that is okay.
Of course it's okay. It's more than okay.
How? How? Is he a cult? Is he cultism? Is he a cult?
Anyway, what you should understand about this, it's not. This is not the case. This is not the case. The case is, if you leave Islam and you go quietly, yeah, then that's okay. But when people say, "Oh, I'm an ex-Muslim and I'm doing this," and they go against us and they cause chaos for us,
Chaos, chaos, how? They just
by lying about us and chatting shit, that's when we do it. That's when we should kill them.
Oh my God.
This is not a religion.
Ṣé gbọ́ bí tó tọ́ àti manipulate ara ẹ̀ ń bẹ̀ yẹn? Ẹ̀rí tó tọ́ àti manipulate ẹ̀, ó ní ẹ bẹ́ẹ̀ kọ́ ni case ẹ ṣe rí gan kó fẹ́ yí pé ẹ wọ́n ní tó bá yẹ kó lọ quietly, tó bá ní òun ṣe Islam tó lọ quietly, pé àwọn máa fi oríṣi nǹkan bọ̀, tó bá yẹ kó bá bẹ̀ sí lọ parọ́ mọ́ wọn, tó bẹ̀ sí ṣe oríṣiríṣi làwọn máa lọ, tó bẹ̀ sí cause chaos fún wọn. Mo ní báwo ló yẹ fẹ́ cause chaos fún yín? In fact, Quran ò sọ pé tó bá cause chaos, ó ní tó bá turn away, tọ́nà wò ṣe mọ́. So I don't understand. Ẹ máa gbọ́ ògùn tó sì pọ̀ o.
This is not a religion of.
It's not religion of peace. Then if you have to grab and kill.
No, it's not a religion. No. Islam is not a religion of peace. This is something people made up to pacify the West. This is not a religion of peace. This is a religion.
Ṣe gbọ́ tó acknowledge fúnra rẹ̀, tóun gbọ́ acknowledge fúnra rẹ̀ pé Islam is not religion of peace? Àwa tá à ń tanra wa tán. Ó ní àwọn kan ọkàn ṣe yẹn láti pacify àwọn West ni.
Okay, what do you need justice?
Ẹ jẹ́ ìdá padà jẹ́.
I'm an ex-Muslim and I'm doing this, and they go against us and they cause chaos for us.
Chaos, chaos, how? They just
By lying about us and chatting shit. That's when we do it. That's when we should kill them.
Oh my God.
This is not a religion of. This is not a religion of.
It's not religion of peace. Then if you have to grab and kill.
No, it's not a religion. No. Islam is not a religion of peace. This is something people made up to pacify the West. This is not a religion of peace. This is a religion of justice. And without justice,
Okay, what do you need justice? Why do you need if your God, if Allah is so strong, why do you need to fight for him? Why can't he fight for himself?
We are his foot soldiers on this earth.
You are his foot soldiers.
All of us.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó náà wọ́n ní foot soldiers Allah, sọ wọ́n láti jà fún. Ṣé ń gbọ́? Ṣe gbọ́ rádaràda pé àwọn ní foot soldiers Allah, sọ wọ́n láti jà fún Allah? Mo ní ṣáàlà ò lágbára tiẹ̀ láti jà ní tó yẹ pé ìlẹ̀ láti wá jà fún náà, wọ́n ní foot soldiers Allah. Ẹ máa gbọ́ o.
You scared me now. Anyway,
If you believed in Allah, you would never be scared by a person.
No.
Orí tèmi bá believe náà Allah pé ẹ̀rù ò ní bà mí. Ẹ máa gbọ́ kò jìnnà.
Hey,
Before God, and it's up to God to judge. It's not up to me to judge where I'm going to go, and I'm not going to say I'm going to go anywhere.
So you're okay with your parents not being happy with you? Is that in the Quran that you? Is it not in the Quran that you should make sure your parents are happy with you?
Only in matters that is halal. If they're asking you to do something that goes against Allah, then actually it is my duty to disobey them. It's my
It's your duty to disobey your parents.
My husband tells me to go out
Ṣe gbọ́ nǹkan tó sọ pé it is our duty to disobey their parents, wípé ẹ̀tọ́ wọn ni láti máa respect àwọn parents òun? Ṣe rí pé ìṣòro pé lè ti ya wèrè, pé eléyìí tẹ̀ ń ṣe pé ó ti ní mental problem àti convince eléyìí, Ọlọ́run ló máa kó yọ, because ó ní Egyptian lọkọ òun tí mo rò pé ìyẹn ló kọ ní gbogbo nǹkan tó kọ yìí. Mú bọ́, ẹ máa gbọ́ lọ.
The house without my scarf on. It is my duty to disobey him.
I must disobey him, or else I have also sinned.
Wow. So and it's okay for your husband to beat you if you disobey him.
Yes. Yes. Yes.
You're going
Ṣé gbọ́n nǹkan tó sọ? Ó ní pé ẹ̀tọ́ ni kọ́kọ́ òun nà òun. Ọlọ́run, ah, ẹ̀sìn wa bá ẹ̀sìn wèrè. Ẹgbọ́n tó sọ tẹ́bí ọ̀yẹ́ ti indoctrinate eléyìí. She saying now pé ọkọ òun lẹ́tọ̀ọ́ láti nà òun. A British, àwọn British jẹ́ pé ọ̀tẹ̀ máa ń jà fún right wọn gan tó jóbìnrin. Ah, ah, ó yà àánú ṣe mí kàìfì.
according to the doctrine of Islam.
Yes.
Really?
Yes.
And that's okay with you.
That is okay with me. And understand.
Ẹ jẹ́ ń dá padà díẹ̀, ẹ jẹ́ ń dá padà díẹ̀ sí.
Disobey your parents.
My husband tells me to go outside the house without my scarf on. It is my duty to disobey him. I must disobey him, or else I have also sinned.
Wow. So and it's okay for your husband to beat you if you disobey him.
Yes. Yes. Yes.
You're going according to the doctrine of Islam.
Yes.
Really?
Yes.
And that's okay with you.
That is okay with me. And understand something else. It's okay with every other Muslim woman. We are aware. We know.
And you don't think that's an abuse?
No.
It's not an abuse to beat you.
Do you know why? No, do you know why?
It's not an abuse for him to stay away from you from sex.
No.
It's not.
No, do you know what is abuse?
Yeah.
Do you know what is abuse?
Yeah.
Allowing me to destroy myself in this world and the hereafter and standing by and doing nothing about it.
How are you destroying yourself?
Well, when I disobey him and I do and I go against No, he's not my God.
Is he your God? What do you mean disobey him?
It's his job. It's his job to keep me on the right path. It's his responsibility. He's the one that will pay the price for it as well.
Right. So he's okay.
He pays the price for it.
So it's okay because you're a Muslim, you're a white British, and this is what you believe, and you don't care about what your parents feel.
This is what I believe. It's not that I don't care what they feel. I wish that they were happy. My dad is happy, actually.
But your mom is, well, you know your mom is not.
My mum's not happy with me anyway. My mum, I was like abandoned by my mum. She's not happy.
Ṣé gbọ́? Ó ní inú màmá òun ò dùn sóhun pé bọ̀tù kò kan òun, pé kò wọn kò worry òun, pé inú màmá òun ò dùn sóhun. Imagine, nítorí ẹ̀sìn yìí náà, torí ẹ̀sìn orí ibú yìí. Ẹ máa gbọ́ lọ o.
Regardless of what I'm doing. But actually, if you asked her which one of her children is the best to her, she will tell you it's me.
That you're the best to her.
I'm the best one to her. Maybe she's not happy that I'm a Muslim. I don't care if she's happy about that. That's my choice. It's not up to her.
Right.
But she would definitely tell you that I am the best child that she's got. I'm the happiest one to her.
Have you have you ever seen anybody go to heaven or hell and come back and tell you what it looks like?
I don't believe them.
Exactly. So why do you believe that? Well, there's somewhere you're going afterwards.
Because if Before I didn't believe in God. I started
Ṣé gbọ́? Ó ní tẹ̀tẹ́lẹ̀ òun ò gbàgbọ́ nú Ọlọ́run. Ẹ máa gbọ́ o. Ó ní òun wá I started what?
Believe in God.
You mean in Allah?
But God, Allah and God is the same.
In Allah? No, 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 they're not the same.
It's the same. When I say I believe in God, Allah is only the word in Arabic. The word God, it means the same thing.
No, no.
Allah is his Arabic name. Yes, it is.
No, it's not. It's not the same. If you go in your Quran now, if you want to go to the translation, it doesn't say God, it says Allah. You see?
When you use No, when you're doing it in English, when you're speaking in English, if you use the word God, like the royal God with a G, with a big G, instead of a little g, this is the same word as Allah.
You're the one translating to God.
Allah is his name, but you can use the word God.
No. No, it's not the same. You know why I say it's not the same?
My God.
Ṣe rí i pé gbogbo wọn ti confuse kí ni wọ́n ti gbé kíní yẹn lọ wọn lọ́wọ́, wọ́n ti pe Ọlọ́run ní Allah fún wọn everywhere. So lọ́dọ̀ tiwọn, Allah yẹn lọ́lọ́run lọ́dọ̀ tiwọn ibi tó ponú dé. Ẹ máa gbọ́ lọ o.
Is Allah worship in China?
What?
Is Allah worship in China? Do they know what Allah is in China?
Yes.
No.
Yes, there's lots of Chinese Muslims.
No, they're one point. Listen, they're point.
There's literally millions of Chinese Muslims.
They're 1.4 billion Chinese.
And there's literally millions of Chinese
And they're only no, they're only 20 million. 20.
And?
And so are you telling me now that Allah created the 1.3.8 billion people to just burn them in hell?
No.
Because they're not Muslims.
No. This is the Jewish belief. This is what the Jews believe. This is not what we believe.
What do you mean? But you believe that if anybody don't be, if anybody don't be, wait, hold on.
Jews, no, no.
What is the criteria for going to hell? If nobody believes in Allah, they go to hell, don't they?
But do you understand?
No, Is that true?
Free will.
But is that true?
Yeah.
If you don't believe in Allah and you don't pray five times a day, if you disbelieve, you're going to hell.
If you disbelieve,
So, and I'm telling you, 1.3 billion people, Chinese people, don't believe in Allah. Did Allah create them to just go burn them in hell?
No, he created them and he gave them free will.
That's what I'm saying. Forget okay.
And he gave them, please let me finish.
And they've made the will. They've made a choice.
Please, yeah, listen to me, yeah. He created them and he sent Muhammad sallallahu alaihi wasallam as the final messenger for all of mankind. Islam has reached every single household. News of Islam has reached every single household on this planet. And if they didn't hear about Islam, then they will be judged accordingly.
So my point to you is now, right now, as we speak right Now, if there's rapture, according to how you people call it now, if there's rapture right now, are you telling me the 1.38 billion people in China are going to hell?
Did they hear about Islam?
Of course, they must have heard about Islam.
And they rejected it.
Yes.
Let them burn. That's their own fault.
Let them burn.
Let them burn. Let them
Ṣé gbọ́n nǹkan tó sọ? Ṣé gbọ́n tó sọ? Ó ní kó jóná. Ó ní òun ò mind. Ó ní tó bá ti gbọ́n pa Islam tó dẹ̀ reject ẹ̀, òun ò mind kí 1.3 billion people jóná. Ṣe kò tí sọ ọ́ máa sọ tó wá surprising. Ó máa tún sọ mẹ́ pé àti ìyá òun àtọmọ òun àti bàbá òun, tó bá yẹ pọ́n ti gbọ́sà tó dẹ̀ gbà kó jóná nu náà, òun ò kẹ́ ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Burn. They will see the smokeless fire. They will die. They will burn where they belong. All of them.
And you believe that?
Every single one of them. My own parents and my own children. If they disbelieve in Allah, they should burn. I will turn my face away from them on the day of judgment.
Really? Wow.
I don't know you. I don't
But do you know?
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́n tó sọ pé even if my parents, my children, tó bá kó jóná, òun ò kẹ́, òun ò mọ̀ wọ́n, òun máa gbójú síbòmíì ni. Ṣé ń gbọ́?
Do you know that?
That's what
Do you know that all Muslims will burn in hell before they go?
No, not all Muslims.
Before Allah takes them out of You don't know that?
Not all Muslims. Not all Muslims. Some Muslims, but not all Muslims.
No, all Muslims.
No, not all Muslims.
In fact, everybody according to
No, that's not true. It's some Muslims, not all Muslims.
Do you want me to show you?
Some Muslims, like for example, martyrs will go without question. Children will go without question. Those that die
Anyway, ó ti tán. Nǹkan tí mo fẹ́ kọ́ ibi tí mo record ẹ̀ dé nìyẹn. Ẹ̀ṣẹ́ iná ìmọ̀ imagine.
Bàbá yìí náà ti mọ kéwú gan o, níbi tẹ́ ti sọ pé gbogbo Muslim ló máa jóná yẹn.
Ah, ẹ ti ń train mi. Mo ti gba lẹ́sìn.
But ọmọ yẹn ń ṣe Ọmọ yẹn ń ṣe British, wọ́n kàn lè bí síbẹ̀ náà, ó lè jẹ́ Turkey àbí wọn
Ẹ bọ ṣé mi wà ní dóyìnbó mọ̀ tí bá rí mi àná òyìnbó tó ti convert ni.
wọ́n lè bí síbẹ̀ kò gbẹ. Tẹ́ bá wo ìsọ̀rọ̀ ẹ̀, tẹ́ bá wo ìsọ̀rọ̀ ẹ̀ gan, kò ó kàn gbìyànjú níṣẹ́ jẹ́.
Ó ti ẹmù kan tó bá ti fẹ́ wọn ará bó yẹn, èdè ẹ máa wà lẹ́nu ẹ, kò ní dàbí àní British. Nítorí jẹ́ kémi ṣe béèrè lọ́wọ́ ènìyàn pé, ah, ó borí ìwọ white funfun British, kí ló ṣẹlẹ̀? Ló wá bẹ̀ sí ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ fún mi. Ṣé ní gbogbo ayé wọn ti bàjẹ́ pátápátá? I don't know. Ṣé tipa ni? Ṣé ẹ̀sìn yìí, is it compulsory? Ó ti ṣe bí cult, and I don't know why people cannot see this. I don't know why they cannot see this. Like I said, èmi ti máa ń sọ fún bàbá náà tẹ́lẹ̀ pé I think it's the fear tó ti fi sí wọn lọ́kàn pé tó bá ṣe kíní, o máa jóná. Kò sẹ́ni tó fẹ́ jẹ jóná. Ah, aláyẹn kú ni o, lágbárí gidi gan o. Ó ti fi àlùjọ náà tàn wọ́n pé ọmọ adóbájìm, ó ti fi iná dẹ́rùbà wọ́n pé tó bá ṣe, iná máa jó ẹ. So ti mọ nǹkan táwọn èèyàn máa bẹ̀rù àti nǹkan táwọn èèyàn fẹ́. You can imagine ayé tó jẹ láyé, ó fẹ́ lọ jẹ́ lọ́run. Anyway, nǹkan tẹ́mi kémi chip in nìyí o. Mo ti send ẹ̀ sí ms bàbá, mo ti send ẹ̀ sí bàbá ẹ̀ tẹ́lẹ̀, but mo rí pọ̀ discuss
Sí bàbá.
Ṣe gbọ́?
Ẹ ṣe.
Nǹkan tí mo ní kí n chip in ni. Alright, ṣé olówó Èkó.
Ọmọtọ́ṣọ́ lè gbóhùn sókè, àfáà Màlíkẹ́ lè gbóhùn sókè gbogbo.
Ẹlẹ́sà o.
Ẹ káàbọ̀.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Ẹ kálẹ́.
Yes sir. Gbogbo iṣẹ́ yín kò ní dìṣẹ́ o lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ ságbára dọ̀tún fún yín o. Ẹ ní fọmọdí o. Lágbára Ọlọ́run, ẹ̀mí gbogbo àtàláfíà ara, Ọlọ́run á bá wa pèsè ẹ̀ fún yín o. Gbogbo àwọn tó gbétò yìí àti ń bí ní gbogbo ibi tán ti ń ṣe é kò ṣe máa rí nìyẹn o. Ṣé bí ọ̀rọ̀ tí mọ́mí wa kan sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n gbé ẹ̀sìn yìí dé àti Christian.
Hello. Hello.
Mr. Kuda, ẹni sùúrù. Ẹgbẹ́ Mr. Kuda, ẹni sùúrù náà.
So nígbà tó gbẹ́sìn yìí dé, nígbà táwọn àgùntàn gbé tí wọ́n dé, wọ́n ní ẹ jẹ́ kọ́mọdé kó wá. Ọmọdé náà fà mọ́ra pẹ̀lú àwọn obìnrin. Wọn kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ọkùnrin. Wọ́n ní ẹ jẹ́ kọ́mọdé kó wá. Jésù fẹ́ràn ọmọdé. Àwọn mùsùlùmí, wọ́n ní kẹ́ máa kọ́mọ yín wá ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí, ilé kéwú. From there, ẹ̀yin ìyá alásàlátù, ẹ̀yin obìnrin lẹ́nilé, bí wọ́n ṣe gbé kinní yẹn wọ ní inú ẹ̀jẹ̀ àwa ọmọ Yorùbá nìyẹn, tí ó jẹ́ pé obìnrin ló máa jábọ̀ fún ọkọ ẹ̀, àwọn ọmọ ló máa jábọ̀ fún ìyá ẹ̀. Bí kinní yẹn ṣe gòkè nìyẹn. So àwọn tá a nídìí sí, àwọn Gen Z la nídìí, gẹ́gẹ́ bí wọ́n sísá wa yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn people yìí la nídìí, because nǹkan tó ń pa mí lẹ́kún jù lójoojúmọ́ ni pé àwọn Gen Z wa yìí, wọ́n ti kó kinní, wọ́n ti kó sí wọn ní ọpọlọ. Kinní yìí ló ń ronú fún wọn, òun ni wọ́n tó bá rí wọn lè fi, because nǹkan tí wọ́n fi kọ́ wọn nìyẹn.
Ipa ẹ̀ tó bá ní kinní kan, a ní lọ sínú Kùránì, ànábì ṣe kinní kan gbà kan, ẹ̀yìn tìmí nìkan kinní yẹn. Tá bá ti lè rí àwọn ọmọ yẹn sí, tá bá ti lè rí wọn, especially àwọn obìnrin wọn, ṣẹ́bí àwọn ọkùnrin wọn náà, a máa ní last week Saturday kọ́ ni bọ̀bọ́ kan wá sórí program mi náà. The end of the day, mo padà dá sí, òun náà padà mọ nǹkan tí wọ́n, ó padà mọ nǹkan táwọn èèyàn ń sọ. But àwọn obìnrin, ẹ jẹ́ ká máa fún àwọn obìnrin láyè tí ẹ máa ṣàlàyé fún wọn dáadáa dáadáa dáadáa. Mo wo program lady kan tó lóun tó ń parọ́, tó lóun wa mọ́tò, òun wà nù mọ́tò, òótọ́ ní kó ka fatia, tó ní kó tú fatia, tó ń tu ní tukutu. Ó dà pé olówó Èkó náà yẹn àti ẹ̀ náà lẹ́jọ́ ń ṣé mọ igbó irọ́ tí irú ọmọbìnrin yẹn tó ń pa, irọ́ táwọn bàbá yẹn, táwọn àfáà yẹn ń pa. Ẹ gbọ́ nǹkan tóun náà sọ lẹ́nu, ọba Àjọkẹ́ ayé, Ọlọ́run sọ pé inú fatia tó bá ti ṣe kíni kan. Ẹ gbọ́ kí ló fẹ́ sọ fún àwọn ọmọ ẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin, àwọn ọmọdé sí àwọn obìnrin, àwọn ọkùnrin wọn tó bá wá àbá wọn sọ, bọ̀tọ̀ ọmọbìnrin yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ lórí obìnrin. Then àwọn obìnrin, ẹni tó bá tún ní ọmọ, irú èmi ń sèmi ò lọ́mọ tí mo lè ṣiṣẹ́ máa preach fún pé ṣe báyìí. Àti 2016 lọ́mọ mi ti sọ fún mi pé, "Mummy, àti Quran o, àti Bible o, àti Hindu o, they are both the same thing, kò sí nǹkan kan nínú ẹ̀." Mo ṣagídí wọ 2020, mo ṣagídí wọ 2020 nígbà tí mo ní end of the day mi náà mo wẹ̀ snake, àmọ́ mo rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. So ẹ dẹ̀ jẹ́ ká máa sọ fún wọn tó bá ní ẹ̀sìn Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn. Ikọ́ tẹ́ gbé dání, ẹ̀gbẹ́sìn wá, ẹ̀ bá tẹ́lẹ́sìn wá. Inú ìdè tí wọ́n dẹ̀ wá mọ́ ni a fẹ́ ká tú wa kúrò ńbẹ̀. Agenda wọn, olè tó fẹ́ gbà kó má fi gbà lọ́wọ́ wa, that is it. So ẹ̀sìn wo ní ká máa sìn? Kó ní ká lò padà sílé gẹ́gẹ́ máa ń sọ, ẹ padà sílé yín. Nǹkan tó bá ṣe ń bẹ̀, tó bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ ṣe. So kò jù yẹn lọ. So á jẹ́ pé nǹkan tí mo fẹ́ ṣe pè ní ẹ kú ètò sà.
Ẹ ṣe mọ̀.